Ṣọjọ́ bí tó ní ẹja kí Ọmọlára Tinúkẹ́ o. Àbá òdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba pọ́dún ní bá ọ láyé, ó bá ọ láàyè, ó tún bá ọ nínú ìbàlẹ̀ ọkàn. Ọmọlára o, ìwọ lọmọ Elédùmarè, ọmọ ọ̀gá ògo, ọmọ àtìlẹ́yìn tí kì í tì ní lójú. Ìwọ wáyé aráyé lò ní tirẹ̀, àbá ọdúnpẹ́ Ọmọlára, àbá òṣè dáńsákì f'Elédùmarè ọ̀gá ògo tó pa ọmọ. Ọjọ́ kìíní nínú oṣù kẹfà la bí ọ sáyé o. Ó rí wípé number one ló jẹ́ nínú ohun gbogbo. Ẹni wájú ni ọ́, onídèrò ẹ̀yìn láyé. Àní number one miracle lolúwa fòrè rẹ̀ ṣe. Ọmọlára o, àfíjú obìnrin arẹwà tó gbáfẹ́ ni mò ń ké sí. Èyí fún jọ̀wọ́, èyí mẹ́nugún, amọ́lẹ́wà bí òdòdó. Educationist par excellence, mo ní o máa dá gànjàngànjà. Alága tó gbáfẹ́ ni mò ń ké sí ọ. Alága tó dáńtọ́. Orí àwọn ẹni rẹ̀ la kóra wa pọ̀ láti yẹ ọ sí lọ́jọ́ ìbí rẹ̀. Ọmọtọ́lá alága ní kí ọkọ máa gbọ́. Ó lóò ṣọdún òní náà, ó lóò ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú ìdẹ̀ra ohun ìfọkànbalẹ̀. Favour Concept ní kí ọ. Onígbà ọdún, ọdún kan ní fún ọ láṣẹ Elédùmarè ọba. Èmi Oge Ayọ̀ náà ò kúkú gbẹ̀yìn rárá. Mo lájíǹde ara yóò sì máa jẹ́ fún ọ. Ọmọ wọn ló Jẹ̀ṣà ilé tí yá o. Ilé ọmọ Jẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ọmọ Ìjẹ̀ṣà mọ́dún apanọ̀dà. Ọmọ kékeré ọwọ́ wọn kì í mú kànyàngàn. Àgbàlagbà wọn gbọ́dọ̀ jọka bàbà. Mẹ́bí bí ó bá mọ bí èkùrọ́, bí ó bá jó bíntín, ẹ dákun ẹ lọ rèé fún Jẹ̀ṣà jẹ. Ìjẹ̀ṣà orí ní ìṣáná. Ilé lẹ́rú ọwọ́ tí múná lóko. Ńlẹ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́. Ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́.